The demise of Mohbad has come with a lot of sorrow, anguish, and confusion. In this justice for Mohbad, some have passed away. Some were on live video, at least one person, and he passed away right there. Some have been in prison. Some, during the course of the justice for Mohbad, they met with an accident. Yes, on the same journey. Now, some people might be like, is Mohbad the only person that passed away? That's a huge, big question. Now, whilst you're pondering on this one, well, the sister to Mohbad's mother, that is Mohbad's auntie, she somehow, she did not hold back when she made mention of what she observed. And afterwards, I do not know if somehow she was called to shut her mouth up. We all know the stand of Mohbad's mother. But as it is right now, it is not about Mohbad's mother's cooperation. Oh, is she cooperating? It's not about that. Her cooperation is not even relevant because the case is in court. Now, many have asked, how come till today, the only simplest thing that this one that wants us to call her a widow, the so-called wife of Mohbad, why? How come she has not taken action to do the simplest of the simplest? At least the simplest of the simplest, which is basically getting the DNA thing done so that we can be done, at least to an extent, done with some things, and then maybe work on some other matters. But she refused till today. The auntie of Mohbad stepped out some couple of minutes ago, and what she said will shock you. It will blow your mind beyond measure. In fact, when we are done, you will come to realization that it is not just the smiling and the embracing and the smiles, talk, and all of those things that you see around your family that makes them good. That is not what makes them good. It's not just the embracing of your family members and the smiles, the chills, the sharing of food. That is not what makes them good people. By the time you are done checking this out, you will realize that this world is full of mysteries. Ladies and gentlemen, be prepared for this one. Like and share, tap on the subscribe button as we jump into a very revealing episode. What Folashade, that is Mohbad's auntie, said, and what she is saying now is so, so deep. In fact, it brings what I call clarity to justice for Mohbad. It is so, so sad. I know many people somehow they have lost track. Some have lost interest in justice for Mohbad. I do not blame them. It is what it is. One has to move on. But when it comes to justice, when it comes to closure, we cannot hold back. We have to keep on pressing and pushing. Please like and share, tap on the subscribe button as we jump right into it.
When the time to call, Darosha need to speak again. Darosha will speak. Darosha will speak again. So that question you are asking here, it is not the way it is. Ó ti gbogbo yẹn ti kọjá ti sọ, everybody ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. It is only people that just really need to talk that want to talk. If you want to know anything about Darosha, go and ask Baba. I'm not there. So that is it. I don't know anything. We have said that in the past. So what we are looking for now is that do the DNA, let's know what the child and everything that belongs to Mohbad. Anything that belongs to Mohbad, that it should be taken care of. That is what me am. Nǹkan tí mò ń wá ń sìn nìyẹn. Answer me, I don't have answer for that. Nǹkan tá a ti sọ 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 tá a ti tún sọ nìyẹn. What we are talking about, it should be buried, the DNA should be done, and the thing that belongs to Mohbad should go to the right source. If it is him that has the child, the child should Be in the charge of the estate and the family too. And if the charge is not his, that is what we are talking here. We are not talking about báwo la ṣe embalm ẹ̀. I don't know about that one. And the way they are arresting people, petition people because they are speaking the truth, that is what me I don't like. So that is what I came to say tonight. I don't come here to come and be answering how did Mohbad Darosha embalm am. No concern me o. So bí wọ́n ṣe máa get nǹkan tó jẹ́ ti Mo, tàbá lè fi 3 years, tàbá lè fi drag, ta ló pa a question. Everybody has a lot of questions to answer when it comes to that. When it comes to that, gbogbo wa la ní question la máa answer, tá a dẹ̀ lè answer ẹ̀ mọ̀ tán, because it will be just be dragging. One thing will be coming, another one will be coming. We will not ní fi ibi tá a wà lẹ̀. But what we are asking of is that do the DNA, don't arrest people that is going to keep people short. Let people talk. Let people say, okay, why tó o ṣe ṣe DNA? The DNA is the most important thing. So if the DNA is being done, then you give the estate to the person, the right person. Kò ṣe pé kí èèyàn máa sọ pé kí ló pa láago mélòó ní 3 years. Question ni mo wá máa dáhùn. Ṣe mo máa dáhùn question yìí yẹn bí báyìí máa ti yẹn ti lọ far far far. So if you are still hiding anything, since we have been shouting what kpai Mohbad, which answer have we gotten? Even like ṣé tó bá sọ pé what kpai Mohbad, who are we going to ask? Na who we go ask? We don ask all the person we need to ask. What answer have we gotten since then? Me too, I'm asking what kpai Mohbad. All of us are asking. Am I in the right source? Am I in the right position to tell you what kpai Mohbad? It's not me now, and I'm not the right person to answer that question. Ah, na by force you go bring broom come sweep from somebody neck o, if that is what you are saying. Ọdún kẹta rèé tá ti ń béèrè. Ọdún kẹta rèé tá ti ń béèrè kí ló pa Mohbad. Àti rí answer. Àì answer. Ẹ mọ̀ pé mi kú dẹ̀ gbé ìbò. What I know is that we should just focus on DNA. The DNA is the most important thing that we want people to give to us. Anybody can be a Mohbad's family. Anybody can be a Mohbad family. So far you are in the right place to say justice for Mohbad. You are fighting the right cause. Definitely you have become his family. If you are fighting the right cause, you are fighting. DNA is the must. We want to know who the child belongs to. If it belongs to Mohbad, then he should handle it. If it does not belong to Mohbad, then we should know. DNA is the real answer to everything. And we should surely get the DNA. Yes, we will get it. Did our question want to wake Mohbad, yo? Did ta ló pa láti jọjọ the justice wake Mohbad? It does not wake Mohbad now. Justice ò jí. Kò dẹ̀ sí nǹkan tí a fẹ́ ṣe sí. So justice ò jí Mohbad. Justice ò jí Mohbad. So justice ò jí. A ti try justice láti jọ́ yìí. Justice ò jí Mohbad.
So tí DNA bá máa jí, justice ò jí. Ẹni tó bá sọ pé Sister Sade debunk the ₦300,000, mi ò ní láti debunk ẹ̀, kó mú receipt wá, kó place receipt. Ta ló ń jẹ́ bossman gan? I don't know who is bossman. I don't know. If the bossman said that he has give me money, let him bring the receipt for you. Tí ó bá sure fún Wùnmí, kí Wùnmí ṣe DNA. Why? Jẹ́ kí Wùnmí ṣe DNA. Wọ́n ti orí ẹ̀ ti burú, olórí burúkú, orí ẹ̀ ti burú. Ẹ̀ kàn dé, ẹ má sọ̀rọ̀ sí ẹ̀yin ajá, ẹ̀yin ajá Wùnmí. Tó bá sure fún ẹ bossman pé ah, ó fún mi 300,000, mi ì mọ ẹni náà o, kó wá place receipt. So that is what I want to say. DNA is very important. When somebody is mad, when somebody died, what we need is all round. We need all round to search for the dead. Everywhere la ní láti wá gbogbo ikú ẹ̀ sí. It will not be surprised if somebody dies. If not that some people that are asking, is DNA important? Orí ẹ̀ ó jẹ́ kó ronú. Tó bá yẹ pé o ti ń gbé o ti tó o ti àbàtẹ̀ gbé lóyìnbó rí, tó bá wo àwọn fíìmù òyìnbó yẹn, wàá mọ̀ pé téèyàn bá kú, gbogbo nǹkan ló máa wá. I know people are suffer a lot, but what are we going to do? What are we going to do? We need DNA when we are search everywhere to get justice and we couldn't get it. Then we look another side. We look other side. You search all this everywhere to find get what you want. Àwọn Yorùbá máa sọ pé tí o bá ṣe kinní kan, wàá fi kinní kan ṣẹbọ. Yes, that is what we are doing on DNA. So tá a bá rí kinní kan, àá fi kinní kan ṣẹbọ. That is just it. DNA is itself. Why téèyàn ṣe máa sọ pé ah, ẹ ṣe DNA, tó bá yẹ wípé ìgbà tí ọmọ yẹn tí mò kú, kò sẹ́nìbọ̀dì tó ó jọ àwo. And we are not even the one that is requesting for the DNA. Ẹ̀yin Nàìjíríà náà lè sọ pé ah, DNA ọmọ yẹn jọ gbọ́, ọmọ yẹn jọ àwo, and many accusation of the way tí mo bá ṣe máa sọ pé ah, ìyàwó mi ṣe kinní kan kinní kan, ìyàwó mi ṣe lágbájá, ìyàwó mi ṣàwo. Tó bá jẹ́ pé wọ́n ló bí ọmọ yẹn, tọ́mọ yẹn bá kú, even tó bá yẹ pé ó máa wo DNA case yìí tó máa ń ṣe ní abroad yìí, èèyàn tó wà láyé gan lọ, why tí DNA ṣe máa jẹ́ death sentence? Ẹni tó wà láyé gan lọ ṣe DNA fọmọ ẹ̀, ó lọ ń ṣe fún ọmọ ẹ̀, talk less of èèyàn tó ti kú. So kí wàá ní DNA wá jẹ́? What pa ìmọ̀ ẹ, what pa ìmọ̀ lọ́bẹ̀ lọ Google what pa ìmọ̀. Tó bá ti ṣe DNA, you know what pa ìmọ̀. So don't come and be commenting rubbish on this life. If you want to talk about something, we talk about things that is happening, not the past things. Don't come and be commenting rubbish. Eh? Either anybody support it or not, we will do the DNA. I don't want to do the DNA or not. So bóyá support ẹ, bóyá support ẹ o, a máa ṣe DNA. Anybody tó bá wù kó má support ẹ, support ẹ. Ìwọ tó fẹ́ jogún nìyẹn. Ìwọ tó sọ any from me, àbí kí ló sọ? None of you. Orí ẹ̀ ò pé. Tí wọ́n tó fẹ́ jogún nìyẹn. Ilé yín, tí ọmọ kékeré bá kú, ẹ ọmọ àjókòó máa pín ogún ẹ̀ ni. Ẹni tó jókòó tó ń pín ogún ọmọ, bàbá gan tó ń béèrè nǹkan ọmọ ẹ̀, kò sọ fún ẹ pé òun fẹ́ pín ogún ọmọ ẹ̀, because in this kind of case they have to know nǹkan tó ń pè lógún kọ́ ni ogún Mohbad yẹn. Ogún kọ́ tó bá mọ olódo, ogún kọ́ ló ń pè yẹn. Nǹkan ẹ̀ Nǹkan tó fi lẹ̀, ṣé tí ọmọ kékeré bá kú nílé yín, ṣé gbogbo nǹkan tó bá ní wàá lọ sọ́ dànù ni? Ṣàbúrí ẹ̀ ò pè, ṣé ó máa lọ sọ nǹkan yẹn dànù ni? Wàá torí pé ó ti kú, ká tó máa sọ pé nǹkan tó yẹ pé ó ń fẹ́ ṣe ẹ̀ lówó ẹ́, so wàá lọ sọ nǹkan yẹn nù, wàá lọ sọ nǹkan yẹn dànù pé ẹ ókè o, nítorí pé ọmọ yẹn ti kú o.
Oh, Aunty Ṣadé, ẹ káàsán, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ ń sọ̀rọ̀ nípa DNA. Ṣé mọ̀ pé mummy Mohbad, ṣé mọ̀ pé wọ́n sọ pé Mohbad ló lọ́mọ? Kí lẹ̀yin feel? Because mummy Mohbad wọ́n support DNA. So kí lẹ̀yin feel nípa yẹn?
Babaláku bàbá Mohbad go bá sọ pé Mohbad ló lọ́mọ, wọ́n máa ṣe DNA. Anybody ò bá máa support DNA, kò kan anybody, because DNA was requested from the public, not from the family. So àwọn ìwàkuwà lèèyàn máa wọ nǹkan tó sọnù. So we have to do the DNA. So that is just it.
But ẹ ṣe bá sister ẹ bá sister yín sọ̀rọ̀ tán bá lè cooperate, because ẹ mọ̀ pé àwọn ò fẹ́ kán.
DNA is not a bad thing now. Kò ní nǹkan bá anybody sọ̀rọ̀, kò ní nǹkan anybody cooperate when the DNA is in the court. The right thing is that tó jẹ́ the right person tó yẹ kó ṣe, òun ló ní láti ṣe. Bóyá fẹ́ bẹ́yàn kan sọ̀rọ̀, bóyá ṣe o, bóyá kò ṣe o, tọ́rọ̀ bá ti wà ní court, ta ni ṣọ́ ní láti bá anybody sọ̀rọ̀? There is no need to speak with anybody. You just have to do the needful. That is it. Wọ́n ní láti bá anybody sọ̀rọ̀ bóyá ẹ̀gbọ́n mi ò bẹ́ case èèyàn, case yìí ó ti kó ní case pé èmi fúnra mi mo fẹ́ lọ ṣe nǹkan tó ti wà ní court. So kí wàá làwa ń sọ? So that is it. You don't need to talk to anyone. You just have to do it. Bóyá ó bá wọn sọ̀rọ̀, bóyá wọn ò bá wọn sọ̀rọ̀, you don't care. Even bàbá gan, tó bá tí táwọn èèyàn public bá sọ pé àwọn fẹ́ ṣe nǹkan yẹn, hàn ní ọ̀ lè sọ pé àwọn ò lè ṣe. You can't stop them from doing it. So that is it. Whosoever that like, anybody tó bá wù kó sọ pé òun ò ṣe, but tọ́rọ̀ yìí bá ti wà ní court, ó máa ṣe ni most, ó gbọ́dọ̀ ṣe ni. So, and DNA is very important. We need justice, fine. I'm not against justice. Some people are ẹ̀ ń take ọ̀rọ̀ mi for another thing. Nǹkan tí mò ń try láti sọ ni pé no, I'm not abusing anyone. What I'm trying to say is that don't ask the question tó ti lọ. Okay, ìsẹ̀yìn ẹ sọ pé kí ló dé tí you don't see people that are saying ẹ olè àbí kankan. Why do you collect this? Why do you collect that? That is the people I'm talking to. If you come and comment rubbish, I will surely answer the person. I know we are. I know we need justice. We will surely get the justice. But sọ fún èèyàn tí ó bá ń wo bí nǹkan ṣe ń lọ, tó wà nínú justice yìí, for people to be demanding for DNA, don't you think that there is more to it? Whosoever tó bá ń wá justice, let me tell you the reality, gbogbo ẹ̀ ló máa wá everything, ó máa wá ìwàkuwà ni. So you people that are seeking for justice along with us, try to understand DNA too is very important. DNA too is very important. So we need DNA too. We need DNA too. Èmi ò mọ Papariano, èmi àti Papariano, èmi ò mọ, we have not been together before. Mi ò mọ motive. I don't want anybody that will be coming up that will be saying another thing. So I don't want to offend anyone, please. That is what it is. Papariano, I don't know what Papariano is up to. I don't know many people that, you know what is funny in this justice for Mohbad. I'm not, mi ò bá anybody jà, mi ò lọ́tà. Okay, mo ti gbọ́, màá gbé for the sake of people that say bring him up. Okay, mo ti gbọ́ ń gbà yẹn. Some people are saying Papariano is good. So if Papariano, I don't go to anybody's show. Sometimes tí ẹ bá èmi kí n gbé yín sókè, ìrísí tí mi ṣe kí n sọ bẹ́ẹ̀ tí mi ṣe ń gbà àwọn èèyàn sókè ni pé mo lè lọ gbé èèyàn kan sókè nísìnyí, àwọn ẹlòmíì máa sọ pé, "Ah, ọ̀gá mi ló gbé sókè yẹn." Ah, àwọn ẹlòmíì máa ní kinní kan ló gbé sókè. Some people will just be coming for me. It's not that I'm afraid that people should not should come for me, but èmi mo kì í fẹ́, èmi ò fẹ́ nǹkan tó yẹ pé wọ tó bá sí live mi, many people tí bá fẹ́ gbé sókè tí màá mọ who is who, I will not bring you up because me too, mo wà very very careful. If you people have scores to solve, mi ní fẹ́ wà, mi fẹ́ wà into it. I don't want to offend anybody. It's not that mo hate ẹni yẹn, kò ṣe pé bóyá mo hate anybody láti pé mo ò lè gbé yín sókè, but mo ò fẹ́ ṣe ìwọ, mi fẹ́ ṣe ẹ̀yin tí mo gbé sókè, mi ì dẹ̀ fẹ́ ṣe any other person náà. That is the reason why I don't want to bring anybody up. So that is it. So I'm doing my own thing. DNA, as I was saying, is very important. DNA is very, very important. So we need it. If they can give us the DNA easily, gbogbo kinní yìí á ti solve ara ẹ̀, á ti stop ara ẹ̀. For those of you that are saying pick him up, I'm sorry to disappoint you that I don't know him. I don't know the, mi ò mọ̀. Mo ti gbọ́, but please, I'm sorry, please. I'm sorry o. Ẹ má bínú sí mi. Some people are saying bring him up. Some people are saying don't bring him up. Some people are even saying that it's from Wunmi. No, I don't want anything to, mi ò fẹ́ contradiction. Mo ò dẹ̀ fẹ́ anybody jà. So that is the reason. If I'm doing live, I'm doing live because of what I'm willing to do. Since all this while mo wá sí live, mi wá sí live láti wá bá anybody jà. Nǹkan tí mo ṣe dárúkọ Ọ̀túnba gan ni pé olórí burúkú rẹ̀ ó ti wá fún mi so many times. Ó ti wá fún mi so many times. So mi dẹ̀ fẹ́ nǹkan tó yẹ pé mi èèyàn tó wá fún mi, mi ò fẹ́ láti wá máa wá fún. Èèyàn tó dẹ̀ against justice for Mohbad ni mo wá against. So bó ṣe jẹ́ nìyẹn. Èmi ò dẹ̀ fẹ́ àwọn tí mo mọ̀ pé wọn ò lè wish irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, wọn ò lè wish wa. So whatever you wish me go back to you. So I don't care. I don't care. Anybody that is me tí lọ sọ́dọ̀ Papariano rí kí n sọ pé à mo fẹ́ sọ̀rọ̀ náà, mi ò lọ live for anybody. It is my own life. Mi ò lọ síbẹ̀ sọ pé mo fẹ́ lọ sọ̀rọ̀. So èmi o, torí pé mi kì í kọjá àyè mi, torí mi fẹ́ nǹkan tó yẹ pé anybody máa hold ọ̀rọ̀ mi against me. I know what I'm doing. What I want is justice for Mohbad, and I pray we should get it. I pray we should get the justice. Anybody tó bá curse mi, orí ayọ̀ ló máa fi gbé náà. Anybody tó bá curse mi, orí ayọ̀ ló máa fi gbé ìgbà tí mi curse anybody. Some people say it's not from Wunmi 100%. Okay o. Okay, mo ti gbọ́ o. Anything that Papariano is willing to say, I'm very sure that he can say it is in his own life, not on his, until he come and say it here. So I pray that we get justice. Just tell Otunba, just know that you are still coming back. You are coming back for to justice for Mohbad o. Ó máa wá o fún justice for Mohbad because we really need you. Ibi tó bá ṣẹ́ dé, we want you to start from there.
Ibi tó bá iṣẹ́ dé, go and start from there because we are waiting for you. Ìwà olórí burúkú tó mọ̀ wù, èpè tó ṣàtàwọn ìyá ẹ̀ tó fún ẹ ní agbá ẹnu láti sọ̀rọ̀, ṣọ́ ti padà ni? Ṣé àwọn ìyá ẹ̀ tó fún ẹ lẹ́nu láti sọ̀rọ̀, ṣọ́ ti padà ni? Àwọn ìyá ẹ̀ tó ní pé kó máa sọ̀rọ̀, kó máa bú everybody, mo sure pé wọn kò jẹ́ kọ́lẹ̀ tí ì sùn náà, Ọ̀túnba. So I want you to come back to justice because a máa petition wọn náà. Petition go long very well. Èmi o, if I have my way, mi ní tí sọ jù yẹn lọ pé if I have my way, I go petition you, Ọ̀túnba, and anything Mohbad get, we will get it back from you people. Ẹ bá ṣe gbogbo ẹ, kẹ́ ẹ ṣe bó ṣe wù, all the Mohbad property, we will get it back. Ẹ ní jẹ́gún torí ẹ̀yin kọ́ lẹ ní, ẹ̀yin kọ́ lẹ ní. Ẹ lè wá máa jẹ níbi tẹ́ ẹ ṣe sí ìkà nìyí. If you really want that thing belongs to you, go and do the DNA. That is what me am after. Ẹ lọ ṣe DNA. Ẹ bá mọ̀ pé nǹkan yẹn ẹ̀yin lẹ ní, ọmọ yín ló ní, ẹ ṣe DNA. Simple as that. Kò lè nà ó, kò sí anybody tó fẹ́ jogún. For you to say that ogún yẹn kò tọ́ sí gbogbo yorí òpin, ogún ò tọ́ sí anybody. Ta ló sọ fẹ́ pé irú èmi ìjókòó tí mo fẹ́ wá máa jogún? Ìwọ gbàdúrà kọ́mọ tí ẹ kú, kẹ́ wá ṣe family meeting, kẹ́ wá máa pín ogún ẹ̀. I don't pray for such, but for the fact that iṣẹ́ legacy ẹ̀ ṣì ń carry on, àní dẹ ogún ẹ̀nù fún idiot kan kó máa wà handle ẹ̀ in a normal way. Ṣó jẹ́ kí ogún ọmọ yẹn gan wà níta? Ṣó jẹ́ kí nǹkan ẹ̀ wà níta, kó má ṣèyàn tó máa béèrè pé ó yà wá nǹkan tọmọ yìí ní? Ṣó jẹ́ tó bá yẹ pé ìyàwó gidi, gbogbo àwọn nǹkan tó handle yẹn, ṣé kò ní à báyìí ni o, báyìí ló ṣe jẹ́ o? Wàá ní gut láti máa bú ẹni tó lọ́mọ ogún tó ń jẹ, tí wọ́n gbọ́ ò bá fẹ́ kú, àtiwọ́ tó ń sọ jẹ́ sọ lórí burúkú tó lè gbàdúrà kí wọ́n bímọ, kí nǹkan tọmọ ẹ ṣe lẹ̀ yẹn, kẹ́nìkan wá máa wà ní ìtajà kó tó wá máa tẹ rẹ̀ sí wọ́n lára pé ókè o, kò sí nǹkan tó máa ṣe o, mò ń jẹ́ o. Ìbànújẹ́ gan ni kó máa rírú èèyàn bẹ́ẹ̀ yẹn. O mọ̀ pé òun benefit nínú ogún ọmọ yìí tó ti kú yẹn, bọ̀ àwọn tó mọ ẹ ń jáde látara ẹ̀, òun ṣe rádaràda sí wọn, òun ṣe rádaràda. Kí ló fẹ́ ṣe fún ẹ? Ta ni ẹ? Kí ló jẹ́ nínú ayé yìí? Àwọn tó bá support ẹ tó yí ogún ọmọ yẹn, gbogbo ìwọ tó bá dẹ̀ ń jẹ nínú ogún ọmọ yẹn, tó o dẹ̀ tún ta ẹ rẹ̀ sáwọn tó ní, ikú máa pa ẹ ní. Tó máa ń ká mi lára kí n máa gbọ́ pé ẹ̀ ń jẹ nínú ogún ọmọ yẹn, ẹ̀ dẹ̀ ń tẹ̀rẹ̀ sí lára, ẹ̀ ń tẹ̀rẹ̀ sáwọn tó ní lára. Torí yìí bu, ta ló lè gbàrú ẹ̀ nínú ayé yìí? Ta ló lè gbàrú ẹ̀? Gbàdúrà kọ́ ọmọ ẹ kú, kí aṣọ ọmọ ẹ kó wá wà lọ́wọ́ àwọn ọ̀tá ẹ̀, kó sọ pé kó jí aṣọ lásán tó ₦500, wàá fẹ́ gbà padà, torí àwọn lọ portrait ara wọn gẹ́gẹ́ bí ọ̀tá. If you know you are benefiting from that child, from that person, do you supposed to be offending the family? Do you supposed to talk? Do you supposed to bring your dogs outside and be abusing the family? Are you mad? Who do you think you are? You are benefiting from them. They made you what you become today. You are not working. You are not doing anything. And you are doing nonsense. You are sending people out to abuse the family, to drag them, to bring them down. Wá ní God láti wá máa sọ̀rọ̀ sí wọn. Are you mad? You people will just, some people will just be thinking from the anus. Ẹ bá máa sọ̀rọ̀ òṣì. Even kò jẹ́ 10 years, we dey there. The way you talk, as you said, because I used to listen to you, you will say 10 years we dey there, we dey there. And if your hand is clean, you will go scot free. But if your hand is not clean, I bet you, you will never go scot free. You will not go. I'm saying it with my full chest. If I don't want to talk, I'm just talking jẹjẹ, I'm just talking jẹjẹ. Every time this thing tó bá máa sọ máa pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn lè rí mọ́ nínú family yín, nítorí pé ẹ̀yin ò ní èèyàn nínú ìyẹn nínú family ẹ̀ ló ṣe máa wá comment rubbish mi báyìí. Tó bá níwú ẹni bí mú nínú family ẹ̀, tó dẹ̀ believe kó wà nínú ẹbí ẹ̀, you will not come and be commenting rubbish, saying that some people will be saying nonsense. You come and be saying bàbá ò ṣe kíní kan, ẹnì kò ṣe kíní kan. Ok, bàbá ò dá, ọmọ ẹ̀ ń kọ́? Ẹni bàbá ò dá, ọmọ ẹ̀ ń kọ́? Ọmọ ẹ̀ ò dá. And some people are enjoying the wealth of the child, and you are coming here, you are telling me that are you mad? Any.
You want to say, ẹ kí ni bàbá sọ, nǹkan báyìí ni bàbá sọ. I don't want to fucking care whatever any bàbá say. I don't want to care whatever anybody say. What about the people? Okay, ìta sọ pé ìyá Mohbad ó ń ṣe bí kinní kan kinní kan. Inú ọ̀rọ̀ tó wà nínú ọ̀rọ̀ ọmọ yẹn nísìn, ta ló ń jẹ jù? Who is ta ló ń jẹ jù? Yá, answer mi comment question. Ta ló ń jẹ owó yẹn jù? Ta ló ń gbádùn ọ̀rọ̀ yẹn jù? Ṣó ń ṣiṣẹ́ ni? Ó ń ṣiṣẹ́. Ẹnikẹ́ni tó bá sọ wípé nǹkan tẹ́ni ní pé kọ́ máa wà justice àbí kí nǹkan bá tó bá bí gba ọmọ òun kò ní jẹ èrè wọn. You people are mad. Is it because I don't want to talk? Ẹnìkan ìwọ lè gbà ìyàwó àbúrò ẹ yẹn, ṣó lè gbà kó bú ẹ? Àwọn ìyàwó àbúrò yín yẹn, ṣé ẹ lè gbà kó wojú yín? Ẹ lè gbà tó o tiẹ̀ jẹ́ nǹkan kan àbúrò ẹ tó o ní láárí yẹn, ṣó o lè gbà kíyàwó ẹ kó wojú ẹ? Ẹ lè gbà. Ókè, ẹ lè gbà. Ẹ̀yin wèrè, ẹ lè gbà. So you now wà wáyé àbúrò ẹ kan tó yẹ pé àbúrò ẹ tó kú, because I will use it like that, I will use it like that. Àbúrò ẹ kú, ẹ̀yin wèrè, àbúrò ẹ yẹn wá fi ogún yẹn lẹ̀, and that so-called wife, concubine, now come out and be talking rash trash, disrespecting the father, disrespecting the family, disrespecting everybody, tagging people up to disrespect the family. Then you will now want the person to take the property away. Are you mad? Some people will come here and be saying rubbish. Mi yóò pè me. I don't, if I really want to fight you people, you know me, I don't fight people that I don't really see face to face. That is why tí máa ń sọ̀rọ̀ gbà mí, mo kì í pariwo, màá kàn máa sọ̀rọ̀ níbí ìwọ. But when you see me, you want to know the anger in me, you want to come and speak rubbish in front of me, come find me, come and speak it. If I will not bite you, idiot people, I will let you know how painful it is to lose somebody like that in the family. So because ṣé anger mi ti fẹ́ show sí ẹbí báyìí, ó fẹ́ kó mọ bí mo ṣe ni. You are telling me rubbish. Are you mad? You anywhere that you go, you see the children orin àbúrò ẹ̀yẹ, ò ń gbọ́ orin ẹ̀ káàkiri, ò ń gbọ́ orin ọmọ ẹ̀, ò wà nínú mọ́tò, ò ń gbọ́ kiri, ò wà ní anywhere, ò rí post ẹ̀ tó lẹ̀ kiri, and you are seeing this person has not gotten justice. This person, gbogbo nǹkan tó ní ó wà lọ́wọ́ àwọn èèyàn kan, and you want to sit down and keep quiet. Tó bá ní ẹ̀mí èèyàn tó èèyàn tí blood bá ràn nínú vein ẹ̀, that kind of person, ó tiẹ̀ nílò pé àwọn ọmọ yìí. You people are now speak. Don't come here to come and speak, because if I swear for you, máa mú ẹyin orí ẹ dàrú. Whosoever you reason from Anna. Some people will just be saying, eh, ah, Ashanati, e no go better for you, better for Ashanati. Are you mad? Ẹ̀tọ́ wọn máa sọ òṣì ọ̀rọ̀. Ẹ máa ẹlòmíì máa bú, a máa bú family, a máa bú anybody. Even in that case, I could remember vividly when we went to go and bury Mo in the first place. Go and watch it. I was there. The first time I couldn't look at his face. I could not. Everybody was in something. The pain I will never forget. The pain that máa rántí, ó máa fún mi trauma. What about our children? What about somebody that we have know that eléyìí, at least tó bá gbé ọwọ́ èèyàn kan sókè, èèyàn kan máa gbé kejì sókè. We live together to lift each other up, and somebody just came from nowhere and said that they are buying the nigga, and somebody just come from nowhere saying trash. Will you just keep quiet and you wouldn't want to see anything? Will you just want to let it go like that? Do you want to, when you remember the pain that sin, that thing has brought to your life? Some people are even joking with it. I could remember when all our dogs were saying that, say àgúnláàgùn tẹ̀tẹ̀ tí mo bá kú ńkọ́, jókòó tàdé wo said it. Alala ńlá. Did she said it? Did she said alala ńlá? Ṣé òun ló máa kọ́kọ́ kú ni? Àgbo àkúdúkú ẹ̀. And she heard it and she was there. Ọjọ́ tí Mohbad ti kú, ìjọ ò lẹ gbọ́ tẹ́nìkan látọ̀dọ̀ yìí ẹ̀ sọ pé àlálàlálá ọmọ ò bá kú? Ọjọ́ ò lẹ ti gbọ́ tẹ́nìkan jáde tó wá fi ikú yẹn bu ọmọ ẹ̀ bàbá ẹ̀? Ọjọ́ wo ni tó o bá tiẹ̀ lọ́mọ tó ń ṣoríire tó lálùbáríkà bọ̀, tó bá sọmọ nù, wàá mọ bí ikú ọmọ ṣe máa ń rí lára. You will never forget it. Èsì ni eléyìí tẹ̀ tó wá yàtọ̀ because Anywhere you go, you find him there. You hear his music. You hear what he máa gbọ́. I don't want to know how the father or the mother mourn the child. As far as I'm concerned, nobody will tell me how to mourn him, and nobody will tell me to stop mourning him. No one. Because if I don't want to talk, some people will be putting words in my mouth because I'm so angry. Just come into my life. You are talking trash. You are mad. Ta ló máa sọ pé bẹ́ẹ̀ nìkan ṣe máa mourn? Did I ever teach anybody to mourn money? If you see some people that have not even given birth to you, kó bá mọ bó ṣe mourn ẹ̀, ṣé ìwọ máa lọ stop wọn ni? Ẹlòmíì gan tó ń ṣòwò lóbi, she want to fight you over the death. Ìwọ ló máa sọ fún mi pé kinní kan. Don't come and ask me question no ṣe o. The day we went to go and bury him, when I was there, I was just looking and see my life has come to somewhere I could not explain. Mo máa ń rò ní. Òjò rọ̀, òjò rọ̀. I was inside the rain. Nǹkan tó tún kúkú bà mí lẹ́rù ni pé bójò ṣe rọ̀ tó, omi kan ò sí wọnú sàárè, kò wọnú sàárè ọmọ ìjọba máa sí. Omi kankan ò sí nínú ẹ̀. That is when I know that this person, alágbára ní gbogbo ìgbà yẹn, kò sẹ́ni tó ti pariwo justice for Mohbad náà. Wọ́n sọ pé tí èèyàn bá kú, okay, tójò bá rọ̀, omi máa kúnnu sàárè ẹ̀wọ̀n nílé ìsìn. I dúró for long time, gbogbo bẹ̀yẹn ó fill up omi with our expectation that omi ti kúnnu bẹ̀yẹn. No one water inside enter that grave. No one. That is those memories that I keep to myself. Do you know when our children will be asking us a question that we will not be able to answer them? Like my own children, they will be asking me the question, why don't you protect him? Why don't you do this? Why don't you do that? Why don't you do this? Is this my uncle? What happened to him? Can you tell me? Can you do this? Can you do that? Ah, what if this is uncle's alive? What will nǹkan tí mo bá ti jẹ́? You don't come here and be saying trash o, because people just be coming and be saying this. Do you know how many cry that I have cried because of it? Do you know how many cry many people are the tears that I have dropped for him? That tears, you see tears, oh, bóyá omi ojú yẹn máa lọ lásán ni. Àtèèyàn tó mọ̀ àtẹni tó mọ̀ rí. Oh, bóyá omi ojú wọn máa lọ lásán. No, it's not gonna go in vain. People cry, people shout, people pray, people talk. You think it's just going to go in vain? Wọ́n ní tó bá pẹ́ títí títí títí, lọ́jọ́ kan lọ́jọ́ kan, èèyàn tó bá da, ó máa pẹ́, ó máa nú ayé, ó máa ráre, kò ní kù. It's not the way we expect it, but in God's ways. Èèyàn tó ò bá da kò ní, èèyàn tó bá da kò ní kú, wọn kì í tètè kú. Ọlọ́run máa ń fún wọn lẹ́mìí gígùn kó lè jẹ ìyà wọn, kí gbogbo ayé mọ̀ kó ń jẹ ìyà yẹn lọ́wọ́. People will see that àwọn eléyìí wọ́n ń jẹ ìyà yìí lọ́wọ́. I swear, you don't know the way of God. The day Mo dies, I'm not saying it that something was dropped inside the grave. I didn't know because kò ń ṣe nǹkan tí mo rí ni. I was shedding tears. My mind was pierced.
Well, pertinent questions are being asked, and we cannot keep going round circles. One of the questions that has been asked several times is about the Darosha and the embalming, and it has been made clear without us trying to meander our way, without us trying to be funny, without us trying to put sentiment into it. The truth of the matter is that Mohbad's uncle, that is the Darosha, Mohbad's younger brother, and Mohbad's mother, both of them have been in cahoots. They've been in some kind of understanding and agreement. All of this is simple. Let us push Mohbad's father out of the way so that we can have enough money for ourselves. And this is the beginning of the end. This is what eventually caused Mohbad all of this injustice and The struggle so far, it is just that, nothing more. That is basically the cause of all this issue. Nothing more. That's it basically. Nothing more. I tell you for free. Nothing more. This is what it is. Nothing more. The challenges so far, the struggle, the quarrels, the problem, the trouble, the trials, the chaos, all of these things, all of it stems from nothing more than they just want to push the man out. And the man also, he at the beginning didn't want to push Mohbad's mother out. Maybe he was being kind of manipulative in that way. I don't know. Maybe later he will now kick the Mohbad's mother out and say, it's my son. I have the money. You cannot tell me what to do. I'm the father. And we've seen what the man can do when funds, a lot of money comes into his pocket. We have seen how far he can go. Now, the whole thing has been done. The situation and all that comes with it. We've seen it all. So eventually, I have pondered about it really, and what I can decipher from it all is this: the Darosha thing, the embalming thing, even though some might call it embalming, it's not really like, some might say it's a native form of embalming, whatever. The thing is that some people take these steps. It just felt like, okay, they said he has passed away for a while. Even the father, when he got to the house, he should have examined the body of his son. But then he said, oh, as a Yoruba man, as a Yoruba man, as a Yoruba man, as a Yoruba man, he took the boy to the hospital, to the police station. He said they didn't give him what, everything just went in a way, it didn't just come fine. That's the point. It didn't come as it should. Everything that should have come correct did not. It didn't come correct. So what we have on our hands is just a situation, and we just have to live with it. Anyway, I am really very much particular about justice for Mohbad, and that's what I am positive about. That's what I'm focused about. And that's it basically. We cannot keep going back and forth, talking about things that do not make sense. Talking about it constantly does not add value to nobody, does not add value to anything. And I'm very, very happy that Folashade has been able to make it clear. She said it unequivocally. It has nothing to do with Mohbad's mother. Gone are the days when Mohbad's mother, Mohbad's father, people are placating them. No, it's no longer that anymore. It has come to the government, it has come to the people and their demands, even though it is not the public that can decide. The government being the representative of the people, they are the ones demanding, and they have generally said what needs to be said. Everyone has confirmed, or let's say concluded, that something mysterious happened and that Cynthia is not a worthy person. She's not any, there is no drop of integrity in her till today. For those who are fighting, struggling to protect the interests of Cynthia, majority of them are doing so knowing fully that they themselves probably have children that are not their husbands. So they are just joining forces so that if this can be won, then it will become a way of life. It will serve as a kind of culture, a pattern. It will become a culture and a pattern. That's it. That's what it is. Because common sense, I mean, normally this thing would have gone. They said, oh, what is the DNA and what took Mohbad's life? Why don't they leave? Their lad's DNA is important. Why is DNA not important? Why are we separating one from the other? Why are we not doing it? Why is Cynthia not getting the DNA done once and for all? Why is she running around circles? Why is she pretending? Why is she stupidly, foolishly hiding? The energy she's taking in arresting people here and there, why didn't she put that energy into getting a simple DNA done? Why? Why is she not getting a simple DNA done? If she has been kind of sorted out on the DNA, We will be in a different space. She would have like, hey, don't you guys ever look and look down on me or call me this, call me that ever again. I am this, I am that. It would have been a very clear thing. You guys should never ever disrespect me this way. You guys should never ever speak to me this way. I am this, I am that. That would have been the thing. Not this foolishness. Really, not this foolishness. It would have been, I mean, done with, dusted. I am a woman of integrity. Or even if you are not a woman of integrity, you say, if I have ever done anything wrong or whatever, it is not in this case. This child is for Mohbad. That is the reason why I'm doing this DNA. And secondly, for the memory of my late husband or late partner. After all, they say the marriage thing was a ruse. It wasn't, it was a scam. For the sake of the memory of my late husband, for the sake of this, for the sake of that, I am doing this, I am doing that. That's how it works. But unfortunately, we are in a fix. We are in a fix. We are in a fix. I mean, it is terrible. Like, seriously, it is terrible. I don't know what your thoughts are, ladies and gentlemen. I don't know what you think. It is so, so sad. Like, it is really sad. It is really, really sad. My thoughts are positive towards justice for Mohbad, and I'm also sure that majority of you too, you are positive minded on this journey that we have been on for a very long time. Folashade somehow might be meandering here and there, trying to be, because it has to do with family, it has to do with her sister, it has to do with her brother, it has to do with Mohbad, her nephew. It has to do with a lot. The whole family, the whole thing, everything muddled up. It is crazy. It is crazy. The love of money, the greed, all of it. This is basically why we are where we are today. The love of money, the greed. If not, why? Why will Mohbad's mother jump ahead of herself? What she did was more of protecting Cynthia, and it was not about Cynthia, it was about money, the agreement. That's what it is. It's about the money. It's about the money. It's about the money. Really. It's about the money. Well, I don't know what your thoughts are, ladies and gentlemen. You've heard it all. You've heard from her. She has been speaking. She has been saying this and that. Some say, oh, whenever she needs money, that's when she comes out to speak. Whichever. No one is giving out money to anybody. Even Mohbad's father, he has gone underground. No one is giving money. If not, he would have stepped out, thanking people. Money would have been donated to him. He would have gotten a lot of money. But now, things are no longer the same. To everything in life, there is always an expiry date.